Kilarigbo Live TV.
Ṣàlè rí pé èrèké àìdè níbí. Kọ́mọ̀sì wà tí ẹ̀kúnlẹ̀ láàbẹ̀ká àbàṣẹ bá a sọ fún wọn kọ́mọ́ sí. Pé kéèrè. Ẹ̀gbọ́n wa mú sí bá ọ̀la ni. Ẹ ṣeun. Ọ̀rẹ́ mi aláwọ̀ ká ló sọ ṣẹ̀mí. Bàbá oko ẹ ṣeun wa. Súlẹ̀ mọ́nà àdúrà ìtàwẹ́rẹ́. Bàbá olóyè wọn yóò spirit. Báyọ̀ kọ́ ọ̀rẹ́ sí òun lẹ́ọ̀ṣẹ́. Adébísí Akọ́rẹ́. Èmi ní ọmọ wà so. Ìbá sí ẹsẹ̀ lónìí ọ̀hún gangan. Èmi kan ló ní nǹkan wà so. Ẹ̀ tó bá mọ̀ tí mo mí. Ẹ̀ tó bá mọ̀ tí mo sọ kúnlẹ̀ láàbàkà àbàtò àrídájú pé èmi gangan ló ní nǹkan wà so ojú wa. Ìyẹn ọ̀gá wa. Àyìndé máa ṣàmì ojú ṣàkọlá kí wọ́n ní hotspot. Wọ́n fi sọ pé èmi ní kí n forí pé máa di báyìí àlàwọlé. Èmi kankan ló ní nǹkan bá sójú wa ẹ̀kọ́. Láti 1998, àjọṣe appreciation ní pàtó. 2001, àjọṣe Fuji generation ní pàtó ojú wa. Ẹ máa kọdún ẹ kúlẹ̀ láàbàkà àbàṣe òkúlé. Ẹ̀rí bẹ́ẹ̀ mi lẹ́rí ìkọlà bí owó tọ́pẹ́. Agbèrè alẹ́sọ̀kan tiwa. Kàkà kò ṣubú àlọ́ ìta. Agbèrè alẹ́sọ̀kan tiwa. Kàkà kò ṣubú àlọ́ ìta. Wọ́n ní súlẹ̀ mọ́ ìmọ̀kó. Wọ́n bá àwùjọ. Àwọn ilé wọn tọ́jọ́ mú. Wọ́n ní súlẹ̀ mọ́ ìmọ̀kó. Wọ́n ní súlẹ̀ mọ́ ìmọ̀kó. Ó tún ní ìyàwó àjẹjẹ dé o. Ìyàwó àjẹjẹ dé. Wọ́n tọrọ bí ọ̀tẹ̀ lọ́rọ̀ àṣọ. Tó bá dábò ẹ̀rọ ṣe kọ́ńpé. Ojú ẹ̀rọ rẹ̀ ṣe kọ́ńpé. Òkú oríire sílẹ̀ mọ́nà àlà o. 50 no be joke. Half century, half hundred. Ọ̀gá ojúṣàgbọ́lá ní ìwọ́n pé àìdí ẹ̀ ṣe. 50 years no be joke. Half hundred. Àwọn tó ti gba abẹ kọjá rí. Àmọ́ bó ṣe rí. 80 o. Ọmọ o. Ó ṣe tiwa ìnáyí ti lágbára. Gbọ́ àlọ́ wọ́n ní wọ́n bá wọn tó kọ́ bò sí. Àwọn ọmọ màláìka rẹ̀.
Oyè gbọ́dọ̀ bọ́lá bá mi kàn balọ̀mọ́ òní. Ó ṣe mọ̀ sádọ́lúwà ṣàìdí ìbílẹ̀.
Apá.
Ilé ìbílẹ̀ mọ̀ sádọ́lúwà o.
Ẹnjìnà Súlẹ̀sì.
Ilé mọ̀ sádọ́lúwà ṣàìdí ìbílẹ̀.
Olùdù Mùsùlùmí.
Muhammadu Sáyidì ọ̀dọ́ gbogbo.
Kúrí apá. Ìrẹsà bọ́ọ̀lì ọmọ ọlọ́pẹ́.
Ọjọ́ kúnlẹ̀ pọ̀lì, ẹ̀yẹ náà.
Èèyàn sàláàdì.
Kọ́lá Kọ́lá bí ọ̀gá nígbà. Omi máa ń kí ìyẹn làbákà wá sí.
Kúrí apá.
Ojú ọkọ̀ sílẹ̀. Ẹ ó ṣàìdí ìbílẹ̀ ọ̀tún náà ṣe. Ilé ìbílẹ̀ ooo. Ilé ìbílẹ̀ wa. Muhammadu Sáyidì ilẹ̀ ọ̀ṣọ́ ìbílẹ̀.
Sàrí ìkọlẹ̀ ọmọ ọlọ́pẹ́.
Mo sábà olúwa ṣàìdí lóṣó.
Ege.
Aláṣẹ náà mú ní gádì.
Àwọn èsì.
Èèyàn sanwó àyàlò ilẹ̀ ọ̀ṣọ́ ìbílẹ̀.
Síjẹ̀. Ronaldo.
Wọ́n sanwó ìbílẹ̀ dúró ṣe.
Àpàjẹ méjì.
Ṣáìdì ìbílẹ̀. Ẹ sáàsì dá. Ilé àmúni aláṣẹ amúnigáàdì. Aláṣẹ amúni amúnigáàdì tó ṣe fún.
Ọ̀gẹ̀dẹ̀, ọmọdé ọ̀gẹ̀dẹ̀.
Mo sábà olúwa rẹ̀ ṣáìdì.
Orí apá.
Mo sábà olúwa rẹ̀ ṣáìdì ọkọ̀ mi gbé.
Olólo. Ọmọdé ọ̀gẹ̀dẹ̀.
Ọkọ̀ ṣákìrá tù mí ilẹ̀ ọ̀pẹ̀ ọ̀. Wọ́n ní kí Súlẹ̀ máa dìbà ní aláwọ̀ mi àlàó.
Ègbè mọ́ ní ẹ̀kẹ̀rẹ̀. Ojú dọ́là.
Owó ọkọ̀ ṣákìrá tù mí ṣètò ìpínlẹ̀
Ẹlẹ́lẹ́ mọ̀wé ẹ̀kẹ̀rẹ̀. Olólo.
Alájọ náà mú ní gánì. Amúnígánì. Òun alẹ́ ń talẹ́. Ẹ̀tọ́jú tí pọ́ǹpì ní Abuja. Èèyàn Lucas sáré tòjò òjògbó.
Kàrà yóò lòlò.
Èèyàn bá láwa yóò ṣẹ̀jẹ̀ o.
Adé tí ó kẹrẹ̀. Òkú èkó.
Èèyàn làbí owó ẹsẹ̀ ìbílẹ̀ o.
Ege.
Ẹ̀jẹ̀ ti sanwó ìyá ló mọ̀ ṣe wọn.
Ènìyàn mi pẹlẹbẹ ni wọ́n ṣàmú.
Ọkọ̀ ṣákìrá tí wọ́n ṣe.
Ó fètò sí.
Àwọn tó jẹ́ gbogbo àjà. Ọjà kápọ̀ ṣoṣo.
Ojú èkó.
Ṣáìdì ìbílẹ̀ mọ̀mọ́ ṣákìrá o. Ilé ṣáìdì ìbílẹ̀ mọ̀mọ́ ọdún.
Àwọn nílẹ̀ èèyàn
Èèyàn kúlẹ̀ pọ̀lú ìmọ̀ ṣe.
orí apá èèyàn ìtàlẹ̀ ó ta èèyàn yìí.
Sẹ́dá nígbà mi nígbà mi o.
Yóò lè bá òde ní ọ̀gẹ̀. Orí èkó ó sọ̀tẹ̀. Fámúrì
Lọ́jọ́ máa ń pẹ́ náà.
Kò sí ọmọ rẹ̀.
Ọ̀rọ̀ mi máa rẹ̀ lórí.
Apámúrí olólo.
Gbogbo ìgbẹ̀jú lẹ́kí láàbá ká gbogbo ẹ̀kẹ́.
Òye fẹ̀sọ̀ kẹrẹ̀.
Èèyàn sanwó àyàlò agbára gbogbo ìgbẹ̀jú lẹ́kí. Èèyàn kúlẹ̀ mi pọ́. Èèyàn tí a ká pọ̀ sí wọ́n ṣe.
Wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ lọ.
Ẹ̀yin tó kó. Ẹ̀yin lẹ́nu súwé mọ́nà àdìbà. From Lagos Island, dé gbogbo Lagos State, tó fi wọ worldwide. Lagos Island to the world. Súwé mọ́nà àlọ́ òbí máa dìbà.
Ẹ máa bọ̀ apákúrí ẹlẹ́bọ̀.
Ọgbọ́n máa kọ́ ara o.
Àmì ìkọjẹ ẹlẹ́ rẹ̀.
Muhammadu Saidi
Lágbo màlà, lágbo pàṣẹ.
Òṣèdòrò ilẹ̀dòrò àwọn kúlẹ̀ bọ́ọ̀lì òṣèdòrò dòrò ìyá àgbẹ̀. Gbogbo tàtí méjì dòrò. Tọ́jú rí wọn ní kó là dáadáa. Báyìí tọ́jú mídúrà mẹ́ẹ̀ẹ́dẹ́gbẹ̀ẹ́.
Bàyà náà lágbo pàṣẹ.
Muhammadu Saidi
Lágbo màlà.
ìpínlẹ̀ Ọ̀ṣun.
Tí.
Mo sádọ̀ Olúwa. Ajagun padà bí ìyá tí wọ́n ṣe o.
Èlé fẹsàn, èlé bọ̀jẹ̀.
Ọyọ́ máa sọ àtàṣe.
Apákúrí. Apá ẹlẹ́yàkú.
Òṣèlú apá. Òun láwọn tí màá ti bá ara o.
Àní ṣọ́ọ̀ṣì lágbo
Ẹ̀yà ni wọ́n máa ti bá wọn ọmọ tó súnlẹ̀.
apákúrí.
Ojú sílẹ̀ mọ́nà ṣáfihàn mi máa náwó àlàó. Èmi àṣẹ fún tí ẹ bá dé ẹjọ́ ẹjọ́ kò ní nǹkan gbogbo ẹjọ́ kò ní fún ẹ ẹjọ́ kò ní nǹkan gbogbo ẹjọ́ kò nǹkan kí gbogbo wa. Ẹgbẹ́ sílẹ̀ mọ́nà ẹ padà wọ́n máa nígbà sílẹ̀ mọ́nà ní aláwọ̀ mọ́ sáà yìí ẹjọ́ èmi náà ní nǹkan pàṣẹ àmọ́ ó súnmọ́ àwọn àjọyọ̀ lọ èmi mọ́mọ́ lórí rẹ̀ náà ẹjọ́ máa nígbà ẹjọ́ kò ní kí gbogbo wa ẹjọ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo wa ṣé kọ́kọ́ lẹ̀kún lè bá àwùjọ làbí ló àbí ká máa ṣe lọ́ba. Èwo ni ká ṣe? But òun láti kọrin fún wa. Ìjọba náà ṣe nǹkan 50 apàlàjì àwọn akọrin lẹ́tà bó ti ẹ̀sẹ̀ ìṣẹ́jú 10 òun náà.
Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàǹtagbà ló dé ta gbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́ Ọlọ́run ọba ni kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní a wà yìí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣèyanu.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára. Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.